Bẹ́ẹ̀ ni lánàá nígbà tí mo fẹ́ sùn, mo ń bẹ Ọlọ́run pé Ọlọ́run dákun, dákun dábọ̀ fún mi ní credit alert tó ń fún mi láti ẹ̀yìn wá, tó ti ń send ẹ̀ fún mi, tó ń fill account mi, t'account mi ń kún fún mi. Ní àsùbá bá tó láàárọ̀ yìí o, lọ́lọ́run wá jẹ́ kí n rí credit alert yẹn. Ó jẹ́ n rí. O guess kí ni credit alert náà? Ẹ̀mí mi, ẹ̀mí mi, Ọlọ́run jẹ́ n rí ẹ̀mí mi, Ọlọ́run jẹ́ n rí àlàáfíà mi, Ọlọ́run wá jẹ́ n rí. Nígbà tí mo rí báyìí, tí mo gbápá, tí mo rí gbé, ah! Mo ní Ọlọ́run ó ṣeun o. Tí mo rẹ́sẹ̀, tí mo gbẹ́sẹ̀, tí mo rẹ́sẹ̀ gbé, mo ní Olúwa ó ṣeun o. Ah! Tí mo la ojú mi báyìí, tí mo rójú là, mo ní Ọlọ́run, mo mọ̀ dúpẹ́. Etí mi ó ń gbọ́ gbogbo nǹkan tí ń lọ láwùjọ, mo mọ̀ dúpẹ́. Lẹ́ẹ̀kan yẹn nígbà tí mo wí credit alert, tí mo ti mọ̀ pé, láti mọ̀ sọ pé, ah, account ọmọ yìí ti kún o, account rẹ̀ kún, kò kún. Àmì eléyìí náà account tó kún náà ni. Torí pé kí ni? Ọlọ́run bá sọ̀rọ̀ fẹ́ dẹ̀ yẹn máa mọ rírì òye ni. Àwọn eléèbó a máa ní health is wealth. Ẹni bá ti lálàáfíà, ó lówó nù. Ìwọ náà bó ṣe ń láǹfààní àti mọ fojú rí mi yìí, bó ṣe ń láǹfààní àti mọ fetí gbọ́ mi yìí, owó pọ̀ l'account ẹ. Ojú tó fi ń rí mi yìí sìn, bọ́ bá ní o ta 400 billion, ṣé wàá tà? Nígbà kò mọ̀ ní kankan lójú, kò mọ̀ rí iná mọ́, ṣé wàá tà? Orí pò ní ta. Bọ́ bá fún ẹ ní 1 trillion kẹ́mi ẹ lọ, ṣé wàá gbà? Onígbà tí rí pé ẹ̀mí ẹ̀ ó ju gbogbo owó yẹn lọ. Ẹ̀mí àti àlàáfíà, nǹkan méjì tó yà sí pé kí ni èèyàn máa mọ rírì wọn ni. Ọlọ́run wá fún èmi àti ẹ lóòrọ̀ tèní, kí là wá ní more fún? Ọlọ́run ní ká mọ̀ dúpẹ́ púpọ̀ bóun bá ti ń fún wa ní oore. Nínú oore ni, òun náà ni nípò fún wa ní oore ẹ̀mí àti oore àlàáfíà. Ọlọ́run ní kò ń ṣe gbogbo èèyàn lòun máa ń jẹ́ kó jí lówùúrọ̀ tí gbogbo èèyàn bá sùn o. Ọlọ́run ní Allahu yatawaffal anfusa hina mawtiha. Ọlọ́run lòun lòun máa ń mú ẹ̀mí lọ. Tó bá ti dùbúlẹ̀, téèyàn bá ti lóun sùn, òun lòun máa ń mẹ́mí lọ. Walladhi lam tamut fi manamiha fayumsiku alladhi qada alayha al-maut. Ẹni tọ́lọ́run bá ti wá kádàrá ní pé ẹ̀mí tiẹ̀ yóò lọ, Ọlọ́run ní òun ó gba ẹ̀mí ẹ̀ mú báyìí, yóò fà sọ́dọ̀. Wa yursil, Ọlọ́run á máa fi ẹlòmíì lẹ̀ pé kó máa gbáyé lọ. Nínú ẹni tọ́lọ́run ní kó láǹfààní kó tún máa gbáyé, òun lèmi àti ẹ̀ yìí, tájọ́ ń ríra wa, tájọ́ ń bára wa sọ̀rọ̀ yìí lájọ́ wa, kí la wá ní dúpẹ́ fún. Bẹ́ẹ̀ ni, àwọn ẹni tí Ọlọ́run ò sóore nì fún, àfi yọ̀ wọ́n, àfi túbọ̀ gbé iṣẹ́ Ọlọ́run ga ni. Ọlọ́run ọba bíyì, Ọlọ́run ọba ńlá, ọba àṣẹ yóò wù, ọ̀rọ̀ nǹkan lọ́mọ fi wá dára tí ó wù wá. Bẹ́ẹ̀ ni, òun ni mo fi ní bí èèyàn bọ́lọ́run bá sóore fún ni, èèyàn máa dúpẹ́ ni. Credit alert yìí, ó ju credit alert lọ. Ọlọ́run ní inna Allaha lazu fadlin ala nnasi walakinna akthara nnasi la yashkurun. Ọlọ́run ní kò sẹ́ni tó wọ́n sóore fún o, kọjá sí pé púpọ̀ náà àwọn èèyàn, òun náà ni ọmọ mórí. Ọlọ́run ní la in shakartum la azidannakum. Bẹ́ẹ̀ bá ti ń dúpẹ́ mi Ọlọ́run, òun sì mọ sàlékún rẹ̀ fún yín. Wala in kafartum inna adhabi la shadid. Àwọn ẹ̀ bá ṣe gírímọ́ǹkàì tẹ́lẹ̀ ní dúpẹ́ orí Ọlọ́run lórí yín, Ọlọ́run ní à, òun á máa fìyà jẹ ní o. Ọlọ́run má fìyà jẹ wá, Ọlọ́run má ka ọwọ́ àánú rẹ̀ kúrò lórí wa. Ọlá la ilaha illallah. Ọlọ́run tún tẹ̀síwájú, ó ní fadhkuruni adhkurukum. Bí mo bá ti ń ṣe nǹkan, ẹ máa rántí mi Ọlọ́run. Washkuru li wala takfurun. Ẹ máa dúpẹ́ mi Ọlọ́run, ẹ máa dúpẹ́ oore mi Ọlọ́run lórí yín, ẹ má yà kèfèrí. Torí ìdí náà, kí ẹ máa dúpẹ́ oore o, ó ga púpọ̀, nǹkan tó ga ni o, ìrìn fi ṣeré o. Ànábì wa Muhammad, ó ń ṣe ńlá, ó fi yé wa nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ni'matani la ya'riful insanu qadrahuma illa bidhihabihima. Nǹkan méjì kan bẹ tó já sí pé ọmọ ẹ̀dá Ádámù yìí mọ rírì wọn àfi ìgbà tí nǹkan méjì ní bá lọ tí ò rí wọn ń gbèsè ayé rẹ̀ mọ́. Ànábì fi yé wa, ó ní àkọ́kọ́ nù rẹ̀, ó ní asíhàtù, ó ní kí èèyàn lálàáfíà, kéèyàn rójúlà, kéèyàn rápá gbé, kéèyàn rẹ́sẹ̀ gbé, kí iṣan ara èèyàn àtẹ̀jẹ́ ara èèyàn ó máa jẹ́ fún ni, gbogbo oríkèé ara èèyàn kó ṣe bóyá yẹ kó ṣe. Bẹ́ẹ̀ ni asíhàtù, àlàáfíà là ń pè é. Àwọn Yorùbá máa ní ọlọ́mọ ṣe wá láládùá kan, ìtumọ̀ ẹ̀ ní aláàárẹ̀ tó yá sí pé nǹkan èèyàn kan náà ni ó máa tọrọ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run dákun dábọ̀ fún mi lálàáfíà, àlàáfíà yìí nìkan náà mo fẹ́.
Ànábì tẹ̀síwájú, ó ní alfarọ́ọ̀gù, nǹkan kejì yá sí pé ìyẹn mọ iyì ẹ̀ àfi tí nǹkan ní bá kú lọ́dọ̀ ẹ̀ ni. Ó ní alfarọ́ọ̀gù, kéèyàn rújú ráyè, ọlọ́mọ gbádùn nǹkan yẹn, kí nǹkan máa ṣe fún èèyàn bí yẹ kó ṣe. Nǹkan ẹlẹ́kejì nu, ọlọ́mọ fàdùn kan wá o, la hawla wala quwwata illa billah. Àràrà gbàdán ò sí o, àràrà gbàdán ò sí. Àyíṣà nàbì, àyíṣà nàbì, ọlọ́mọ gbé àdánwò tí ó ga jù gbàgbọ́ wa lọ, ọlọ́mọ gbé kan wá. Ọlá Muhammadu Rasulullah, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Kò ní jù báyìí lọ lówó tẹ̀ní títí gbà mìíràn tá a tún mọ̀ pàdé. Èmi ọmọ yín, àbúrò yín, Qasim Tajudeen Ọláyínká. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.